Ti fi ẹ̀rọ ránṣẹ́ sí wọn, bẹ́ẹ̀ sì ni wọ́n bẹ̀ sí máa sọ lórí ẹ̀rọ náà.
So Initially, sometimes initially, I get a little bit upset
Ah, nígbà mìíràn inú máa ń bí mi ní fún ohun tí wọ́n ń ṣe yìí.
Until I got to understand that even before they began to know ABC, they were already scrolling iPad.
Mo wá bẹ̀ sí ń wòye rẹ̀ kó tó di pé wọ́n tó mọ ábídí, wọ́n ti lórí ọ̀fẹ́ láti máa wo àwọn oríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára wọn.
They were victims of social media algorithms.
Wọ́n yí àwọn tí ó ń ṣẹlẹ̀ ní ìrẹ̀jẹ̀ kan tó kópa nípa mọ́ra.
So many things we see on social media are programmed to affect our minds in certain ways.
Gbogbo ohun tí a fi sí ẹ̀rọ ayélujára yìí náà ni a ti ṣètò rẹ̀ láti yí ọkàn wa padà ní ọ̀nà mìíràn.
So in their formative years, while the parents were teaching them, the school was teaching them, they were learning more and more and more from the internet.
Bí wọ́n ṣe ń dàgbàsókè, tí àwọn olùkọ́ ń kọ́ wọn, tí òbí ń kọ́ wọn, wọ́n ń kẹ́kọ̀ọ́ nínú ẹ̀rọ ayélujára ní gbogbo ìgbà.
One day, I heard my son speaking. He was in his room alone and he was speaking, talking to a people, a group of people.
Ní ọjọ́ kan, mo kàn wọ́n ní yàrá mi, mo rí ọmọ mi, ó wá ń bá àwọn kan sọ̀rọ̀.
And I said, "Who are you talking to?"
Ta ló ń bá sọ̀rọ̀?
He said, "They are my friends."
Ó ní àwọn ọ̀rẹ́ mi ni.
I said, "Where are they?"
Ibo náà wà?
He said, "They are on the game."
Ó ní wọ́n wà ní orí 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 eré.
I said, "Are they from your school?"
Mo ní ṣé ilé ìwé rẹ ni?
He said, "No."
Ó ní rárá.
These are people he had never met from all over the world, and they are playing game together and talking to each other.
Àwọn tí wọn ò tí ẹ̀ pàdé rí, wọ́n bẹ̀ sí ń ṣeré ìdárayá lórí ẹ̀rọ yìí, wọ́n sì bẹ̀ sí ń bára wọn sọ̀rọ̀.
So when you think they are inside in the room, they are actually outside.
Tẹ́ ẹ bá rò yìí pé inú yàrá wọn ni wọ́n wà, wọ́n ti wà lóde yàrá o.
So they have so much knowledge because of their access to technology.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmọ̀ nítorí àwọn ìmọ̀ ayélujára.
Daniel 12, 1 to 4 must have had them in mind when we were told then that in the last days knowledge will increase.
Dáníẹ́lì orí 12 lórí ẹsẹ̀ 4 nígbà tí sọ pé ní ìkẹyìn ọjọ́ ìmọ̀ yóò di púpọ̀.
Gen Zs are victims of knowledge explosion.
Àwọn náà ní sí ìmọ̀ tó lúkára.
So they have so much knowledge.
Wọ́n ní oríṣiríṣi ìmọ̀.
And because they have so much knowledge, they come across to us as being strong headed or too confident.
Nítorí pé wọ́n ní ìmọ̀ yìí, Wọ́n wá sí ọ̀dọ̀ wa bí ẹni tí ó ní ìgboyà.
Sometimes we misconstrue them as being arrogant.
Ní ọ̀pọ̀ ìgbà, a máa ń wò wọ́n pé wọ́n jẹ́ ẹni tó ń gbéraga.
But let's not forget that 1 Corinthians 8:1 says knowledge puffs up.
Ẹ má jẹ́ á gbàgbé ìwé Kọ́rìntì kìíní orí 8 ẹsẹ̀ 1, ó ní ìmọ̀ á máa fẹ̀.
So the knowledge they have gave them confidence that are different from those of generations before them.
Ìmọ̀ tí wọ́n ní ó fún wọn ní ìgboyà ju àwọn ìran tó ti ṣáájú wọn lọ.
And because of this knowledge, they are very pragmatic.
Nítorí pé ìmọ̀ yìí, wọ́n lórí ọ̀fẹ́ láti máa ṣe nǹkan kan tó gbé jáde.
They are very practical and realistic and logical in their reasoning.
Wọ́n jẹ́ ẹni tí ó máa ń fi nǹkan sí ìṣe tí wọ́n sì máa ń ronú lọ́pọ̀lọpọ̀ ìgbà.
So they cannot be won through mediocrity.
Kò sí bí a ṣe lè jèrè wọn nípa ẹni tí ò ní ìmọ̀ rárá.
And because of this knowledge, they are pragmatic.
Nítorí ìmọ̀ yìí, ní gbogbo ìgbà wọ́n máa ń gbé ìgbésẹ̀ kí nǹkan tó jáde.
And why are they pragmatic?
Kí ni tó fi ṣe bẹ́ẹ̀?
Two major events shaped their early lives.
Ohun méjì ló yí ìgbé ayé wọn bó ṣe ń dàgbà papọ̀.
Don't forget they were born between 1997 and 2012.
Ẹ má gbàgbé, a bí wọn ní ọdún 1997 àti 2012.
While they were young, the world went through the Great Depression.
Nígbà tí wọ́n sì kéré, àwọn ayé ó wọnú ọrọ̀ ajé tó da gẹ́gẹ́.
That was the depression, economic depression from December 2007 to July 2009.
Ọrọ̀ ajé tó da gẹ́gẹ́ 2007 sí July.
They saw their parents making savvy economic decisions, and unconsciously this was affecting them and their thinking.
Wọ́n rí àwọn òbí wọn bí wọ́n ṣe ń sa ipá wọn láti lè bójútó wọn. Eléyìí tí wọ́n yí ìrònú wọn padà.
They were also victims of the COVID pandemic
Wọ́n tí wọ́n jẹ́ ẹni tí ó lùgbàdì nípa àrùn COVID-19
from December 19 to late 2020.
Ní December 19 sí
December 2019 to late 2020.
2020.
So they saw the world making deliberate decisions.
Wọ́n rí ayé pé wọ́n ń ṣe ìpinnu kan.
So because of that, this affected their reasoning and upbringing.
Nítorí eléyìí, Eléyìí ó yí ìrònú wọn padà tí wọ́n ṣe ń dàgbà sókè.
One of the major ways children learn is what is called unconscious socialization.
Ọ̀pọ̀lọpọ̀ bí ọmọ ṣe máa ń kẹ́kọ̀ọ́ ni pé àwọn ìwọ́n ní ìmọ̀lára ohun tó ń ṣe ní òde ara.
So without being taught, they are learning by seeing and hearing what people around them are doing.
Láì ṣe pé a kọ́ wọn, wọ́n ń kẹ́kọ̀ọ́ nípa ohun tí wọ́n rí àbí ohun tí wọ́n ń gbọ́.
They may not talk, but they are imbibing everything their environment is giving to them.
Wọ́n Lè má sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo tí àyíká ń kọ́ wọn náà ni wọ́n ń gbà mọ́ra.
So because of this, they are not just only pragmatic, they are more financially cautious.
Nítorí eléyìí, kì í ṣe pé wọ́n kàn máa ń ronú jẹ ni.
Do you ever go through temptations?
Ǹjẹ́ ó tiẹ̀ ti la àwọn ìdánwò kan kọjá bí?
One once asked me, "Have you ever sinned before?"
Ẹnìkan sọ pé kéré tó ó jẹ́ ìbéèrè tó lè fìyàn sínú páńpẹ́.
Because you,
Nígbà tó bá bi wá léèrè ìbéèrè yìí, tá a bá wá ń rò pé a
an high priest which cannot be touched with the feelings of our infirmities.
Hébérù orí 4 ẹsẹ̀ 15, ó ní àwọn ní olórí àlùfáà